Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ẹ wà ní diaspora, ẹ kéré oko délé o. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí yín o. Kò ní rẹ owó kó má lè ná jàdálẹ̀ kókókó lára ọ̀tá lè. Ẹ ní gbọ́bi sí wa, àwa náà ò ní gbọ́bi sẹ́yìn náà. Ire lójú owó rí.
A fi àkókò yìí rọ àwọn èèyàn wa tí wọ́n wà ní ilẹ̀ Nàìjíríà níbí àti ní òkè òkun wípé rírú ẹbọ ní gbéni, àìrú ẹbọ kì í gbènìyàn. Ẹ jẹ́ kí a máa gbìyànjú láti máa ṣe ìrúbọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóṣooṣù. Tẹ́lẹ̀ ní ọjọ́ kìíní àná, wọ́n ní bóni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo ń dífá ọ̀rọ̀ ọ̀run jọ márùn márùn. Ṣùgbọ́n nísìnyí iṣẹ́ ifá ìṣẹ́jú ìṣẹ́jú òní à ń dá nísìnyí. Ẹlòmíì ó lè ṣe oògùn, ká ṣe oògùn fún àwọn ìyá mi òṣòmọ̀nìgá panimọ́ àágùn olókìkí òru àpàìfún ládìyẹsì tí ń gbòdìjẹ lọ́wọ́ ẹni ìbọn máa fòrò rìn bó ṣe bá yín. Wọ́n lè má jẹ́ ó ṣiṣẹ́, ṣùgbọ́n a kò fún wọn lóúnjẹ tiwọn. Nígbà bá ti fún wọn lóúnjẹ tiwọn tán bá ti yọ́nú sí èèyàn, kò sí oògùn téèyàn lè ṣe, yóò sì bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Béwé yẹn gan ò pé wọ́n ò fi kún tí ó ṣiṣẹ́ lára ẹ̀. Ẹlòmíì ọwọ́ ti wà nú ara ẹ̀, á sọ pé òun gbàdúrà gbàdúrà gbàdúrà, àdúrà òun ò gbà, ọwọ́ ti wà lára ẹ̀ ni. Á ṣètùtù fún, kárúbọ àwọn àgbà fún. Táwọn àgbà bá ti filẹ̀ pé kó ráyè ṣe tiẹ̀, yóò ṣe tiẹ̀ tí ó sì yanjú tí ó yege. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wà nílùú òkèèrè láti bí ọdún márùn-ún mẹ́fà tí wọn ò rí ọ̀nà àbáyọ kankan. Ẹ gbìyànjú, ẹ máa ránṣẹ́ sí Nàìjíríà. Nǹkan ìṣẹ̀ǹbáyé wa yìí ó dára púpọ̀, ó dára púpọ̀. Ẹ̀sìn tá a sọ pé àgbà kan rí yìí, òun ló fa gbogbo àwọn àjálù tí ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà àti níbi gbogbo. Ẹ máa wò ó, wọn á máa jí ọba gbé, wọn á wọnú ààfin, wọn á gbé ọba. Ṣé bí níjọ́hun àná, ṣé irú ẹ̀ máa ń wáyé ni? Nígbà tó jẹ́ pé ọba á dúró báyìí, adífá á dúró báyìí, ní tí ó bá ṣẹlẹ̀ ní àárín ọjọ́ mẹ́ta, àwọn ó ti rí, wọn ó ti ṣètùtù ẹ̀, wọn ó ti rúbọ ẹ̀. Má lọ́bì kankan ní títí ọ̀sẹ̀ 2, á sì wà níṣẹ́lé. Ìyànjú láti máa rúbọ, láti lọ máa ṣèbéèrè lórí ìrìn àjò. Báwo ni èmi ó ṣe rí? Báwo lọ̀la mi ó ṣe rí? Bẹ́ẹ̀ báwo lọ́jọ́ kìíní àná, tí wọ́n bá bímọ báyìí, tí wọ́n bá sọ pé wọ́n wò ìkọsẹ̀jayé ẹ̀. Ṣùgbọ́n nísìnyí kò sí nǹkan tí ń jọ bẹ́ẹ̀ mọ́. A ti sọ àṣà wa nù. Ẹ má jẹ́ ká sọ àṣà wa nù. Gbogbo wa pátá tá a wà ní Nàìjíríà níbí àti ẹni tó wà nílùú òkèèrè, ẹ jẹ́ á padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹ má jẹ́ á sọnù ká tó sọnù.
Sọmọrí àdúgbò yìí, ẹ jáde wá o, ẹ jáde wá o, kẹ wá gbọ́nà sí àwa o. Obìnrin dára, obìnrin yáàyè, ẹ wò wọ́n látòkèdè ṣàlẹ̀. Ìrìnsẹ̀ Ọlọ́run ni wọ́n, ó dá wọn ládàá pé láìlẹ́jà bákan nínú. Bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa, ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn. Eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ nílẹ̀ Áfíríkà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. Ṣẹ̀wárí ìṣesí wa, àṣà wa, ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀. Èdè Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ.
Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Bàbá yìí ti dé. Ẹ wò mí, èmi lọ́mọ aládé àlàáfíà.
Adé orí ọ̀kìn.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
Gbogbo yìí ti rógò.
Àfi sí àpá yín. Ẹ ti rógò. Àkànní tí ó dá fún ọ tí ó pọ̀.
Àkànní ò yóò dá fún mi tó pọ̀.
Àfi sí àpá yín.
Àfi sí àpá yín.
Kò dìgbà téèyàn bá níṣòro kéèyàn ó tó gbàdúrà, kéèyàn ó tó rúbọ. Ó máa mú kí ìrìn àjò èèyàn ó yá gérégé ni. Ẹlòmíì gan ojú oorun kì í sun oorun kan tó ní ìtumọ̀. Àlákàlà ni ṣáá, à ń jẹun lójú oorun ni. Bàbá sì ti bẹ àwọn àgbà, wọn ò filẹ̀ aráyè ṣe tiẹ̀. Mo rọ̀ yín, ẹ̀yin èèyàn wa nílẹ̀ káàárọ̀ jíire, ẹ jẹ́ ká gbárùkù ti àṣà wa, ká má bàa sọnù. Ilẹ̀ ń ṣú lọ o, ilẹ̀ ń ṣú lọ o. Adífálà máa ń sọ tiẹ̀, ọmọ Awóyẹmí ń sọ tiẹ̀ nísìnyí o. Ẹni bá létí kó gbọ́ ohun tí ìwé mímọ́ tó ń sọ fún wa. Ìwé mímọ́ ti wà níyì nílẹ̀ káàárọ̀ jíire, ìwé mímọ́ ti wà níyì. Ní tó bá ti sọ fún àwa náà la mọ́ tẹ̀lé. A sì tí ì sọnù lẹ́yìn ẹ̀rí. Tó bá ní ká lọ, á lọ. Tó bá ní ẹ mọ́ lọ, à ní lọ. A gbọ́kànlé púpọ̀ torí tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ni. Ìṣẹ̀báyé wa ní, ìṣẹ̀báyé wa ní, ìṣẹ̀báyé wa ní. Ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká gbé lárugẹ. Àdúrà ó gbà o, Ifá ó gbè wá, Ọ̀rúnmìlà tì wá lẹ́yìn.
Àgbàlá ní Ifá ó gbà wá, Ifá ò ní gbà wá lágbàpá o. Mo fọ̀ tó o àtọ̀run.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n máa ń ṣe àṣìṣe bàbá. Rírú ẹbọ ní sì ń gbé ni, àìrú rẹ̀ kì í gbé èèyàn.
Kì í gbé èèyàn.
Ó yẹ kí àwọn èèyàn máa kóye, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ṣí. Mo sì mọ̀ pé òye àwọn kan ti ń ṣí báyìí, torí wípé oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú, Ọlọ́run Elédùmarè lọ́lọ́jọ́ gbogbo.
Lọ́lọ́gbọ́ gbogbo.
Ó lè ṣo oògùn nígbà míì kó má rèé sí oògùn tó ṣe. Wọ́n á máa sọ wípé babaláwo tó bọ́ ṣo oògùn yẹn fake ló ṣe, oníṣègùn tó bọ́ ọjọ́ oògùn kò mọṣẹ́, láì mọ̀ wípé oògùn ṣíṣe ó ní ibi tí wọ́n ti máa gbà á.
Pé kò mọṣẹ́.
Ó lè ṣògùn gbà mí káwọn ìyá mọ́ gbà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ẹbọ rírú kò dìgbà tó bá tó ní ìṣòro kó tó di pé o fẹ́ sọ pé o fẹ́ rú ẹbọ. Bàbá, mo fẹ́ béèrè ìbéèrè kan tí ò yé mi. Tán bá léèyàn rú ẹbọ, kí ni pàtàkì ẹbọ tó fi yàtọ̀ sí oògùn ṣíṣe?
Ẹbọ rúrú gangan gan òun ni ọba Ògún. Ẹbọ ní máa mú Ògún ṣiṣẹ́. Ẹbọ ní máa mú Ògún ṣiṣẹ́. Oògùn tẹ́ ń wò yìí, kẹ́ tó ṣe é, àwọn àgbà ti rí.
Ẹ tọrọ yẹn sọ sà.
Oògùn tẹ́ ń wò yìí, kẹ́ tó ṣe é, kẹ́ tó já ewé, kẹ́ tó já egbò, àwọn àgbà ti rí. Tí wọ́n bá ti lè mú orí ewé tán ti jù kodò báyìí, ewé tó yẹ kó gbórí sókè, wọ́n á ti dorí ẹ̀ kodò mọ́ èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ti ṣe fẹ́nìtàn kò ní ṣiṣẹ́. Wọ́n á ní 419 kinní kan ni. Àti pé ìbéèrè oníṣíwájú, ìbéèrè kábílẹ̀ léèrè, kí ni ṣíṣe, kí ni rírú. Ẹlòmíì nísìnyí báyìí, nǹkan jíjẹ sẹ́nu lásán ó tako ìgbésí ayé ẹ̀ tí ò bá lára mu. A bá ti bi Ifá léèrè, a ní ń báyìí kó mọ̀ jẹ́ mọ́, aṣọ báyìí kó mọ̀ wọ̀ mọ́, ọ̀nà àti bẹ̀rẹ̀ sí là, ara ètùtù kan nìyẹn. Ẹlòmíì nísìnyí, ó lè jẹ́ pé wọ́n kàn ní kó mú omi tútù tán àjípọn láì sọ̀rọ̀, kó ṣàdúrà sí, kó sọ báyìí, kó sọ báyìí, kó sọ báyìí, kó fi fọ orí ẹ̀, bẹ́ẹ̀ làdúrà á sì gbà. Ẹlòmíì ó lè ṣàkàrà lánàá, ó ní kó dín, kó má àkàrà lọ bì kan báyìí báyìí, níbi igun báyìí báyìí, níbi igun báyìí báyìí, bẹ́ẹ̀ lọ́nà ó sì là tí ó sì pàdé aláàánú. Ó ẹbọ rírú yẹn gangan gan ní mú ògùn ṣiṣẹ́. Òun ní mú ògùn ṣiṣẹ́. Oògùn lásán, oògùn kò ní lásán, ṣùgbọ́n ẹbọ yẹn tá a bá ti ru kò ní ní ìdènà, ó máa ń lànà fóògùn ni. Ní kúkúrú èdè, ẹbọ rúrú máa ń lànà fóògùn ni.
Ẹ jẹ́ pé èèyàn lè rú ẹbọ káyé sì mọ̀ dáa sí i.
Dáadáa, tí ó sì mọ dán, tí ó mọ dán bí ẹyẹlé.
Bàbá, ṣó ṣeé ṣe? Torí mo mọ bàbá kan, mo fẹ́ kí gbogbo èèyàn máa gbọ́rọ̀ yìí o. Mo mọ bàbá kan, bàbá yẹn ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Jọ pé ẹ̀yin náà lẹ dífá bàbá yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni.
Gbàtẹ́ dífá bàbá yẹn, ẹni kò sí nǹkan kan tó ṣe bàbá yẹn, ẹni ó lálàáfíà, ẹni iṣẹ́ rẹ̀ lọ déédéé, gbogbo nǹkan lọ déédéé. Mo wá pe bàbá yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí dáadáa ni o, fún ọmọ tó bá létí, tó bá jí ọmọ Yorùbá tí ọ̀rọ̀ bá yé dáadáa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ tí mò ń sọ yìí dáadáa. Bàbá yìí náà ló dífá arákùnrin, ló dífá bàbá yẹn. Ẹni bàbá yẹn ò ní ṣòro kankan, ẹni àlàáfíà ló wà, ẹni gbogbo nǹkan rẹ̀ lọ déédéé.
Bẹ́ẹ̀ni.
Mo wá pe bàbá yìí, bàbá yìí wá pè mí, àjọ wá sọ̀rọ̀. Bàbá yẹn ní à Aláwọdé, mo ní sà, ó náà mọ̀ wípé oṣooṣù ni mo máa ń fowó ránṣẹ́ sílé tán máa bá mi rúbọ. Ó ní kò lè sí nǹkan kan tí ó ṣe mí. Ó ní ẹni bá tiẹ̀, ó ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé,
ọwọ́ ara ẹ̀ ni ó fi nà.
Ọ̀pọ̀ mo wá pe bàbá kan, bàbá kan náà tó wá pè mí. Bàbá yẹn ní nínú owó tó ń rí ní oṣooṣù, ó ní kí ló burú jù kó mú $100 ń bẹ̀ lásán, kó ń sẹ́ndí ẹ̀ sí ilé kan fi bóun rúbọ. Ó ní kódà, ó ní nǹkan tó máa ń ṣe ni wípé láàrin ọdún, owó tó fi bóun rúbọ láàrin ọdún, ó lóun ti máa ń san fún babaláwo. Ó ní bóun ṣe wà yìí, ó lóun ò ní ìṣòro kankan o, ìṣòro owó ìgbélù òun ò ní, ìṣòro pé iṣẹ́ ń bọ́ lọ́wọ́ èèyàn òun ò ní, ìṣòro pé bóyá nǹkan ò lọ déédé òun ò ní, ayé ò léwu wọn, àwọn ìyá kankan ọ̀sà sí òun. Mo wá wò ó, bàbá, tó ṣeé ṣe kéèyàn máa rúbọ lóṣooṣù?
Bí agbára bá wà gan, ó ṣọ̀sẹ̀ méjì méjì. Ẹ o, béèyàn bá ṣe sìn sí náà ni ó ṣe gbà sí. Bó ṣọ̀sẹ̀ méjì méjì, dandan kọ́ ni pé à ń fi màálùú rúbọ, à ń fi kan àwọn ẹbọ wẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó wó ọ̀wọ́n, ohun èèyàn ó kọ́ mọ́ gbé gbà, tó bá yá, èèyàn á tún bọ́ síbi níbi gíga, tọkàn èèyàn ó fi balẹ̀.
Tó wó rí ọ̀wọ́n.
Tọkàn bá balẹ̀, tí gbogbo ẹ̀ dán, tí ò sí wàhálà, tí ò sí dààmú, bẹ́ẹ̀ ni kéèyàn ó fi màálùú rúbọ, yóò rú pẹ̀lú ìrọ̀rùn ni ó sì fi rú.
Yàtọ̀ fún pé bóyá ìpọ́njú dé tán, a ṣẹ̀ṣẹ̀ ń wá owó kiri. Ẹbọ tó yàn bá ti rú nígbà ìpọ́njú yẹn, ìpọ́njú yẹn ni ó ṣẹ́ lójú ẹsẹ̀, á ṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n èyí téèyàn rú lójoojúmọ́ yẹn, ojoojúmọ́ náà ní gbéga ó mọ̀ dé bá. Ojoojúmọ́ ni. Nínú ẹbọ rírú lògùn bíbọ, nínú ẹbọ rírú ni pé ká bọ èṣù, nínú ẹbọ rírú ni ká pa ẹran fáwọn àgbà, ká gbé lọ oríta mẹ́ta, ká gbé lọ orí ààtàn. Gbogbo àwọn kan báyẹn, wo ibi táwọn àgbà ti ń ṣèpàdé, tán bá ti kan ẹbọ yẹn, ẹbọ lágbájá rè wá. Kódà wọn ò ní jẹ́ kí èèrà ó rìn, yóò dà pé òun nìkan ló gbọ́n jù. Ó ti mètùtù ayé ni.
Bàbá, ṣe believe pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, iye tèmi jẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń sí sí àwọn ọ̀kan tó pọ̀ ní báyìí? Torí èmi máa ń wò gẹ́gẹ́ bí wípé oògùn ṣíṣe dáa jẹbọ lọ láwọn àsìkò kan tẹ́lẹ̀. Mo wá rí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tá a bá wọnú Bíbélì, Kéènì àti Ébẹ́lì, Bíbélì jẹ́ kó yé wa pé ẹbọ Ébẹ́lì, Ọlọ́run gba ẹbọ Ébẹ́lì, kò sì gba ti Kéènì.
Gba ti Kéènì.
A jẹ́ pé láti ìgbà ìwáṣẹ̀ nínú Bíbélì, ẹbọ ni wọ́n ń rú.
Ẹbọ ni. Ṣèbí ń gbà tán sọ pé Old Testament, tán sọ pé New Testament dé náà pa ẹbọ rẹ́ kúrò nínú Bíbélì. Wọ́n á ní ẹ mú ẹyẹlé funfun, àdàbà funfun, wọ́n á ní ẹ mú lórí pẹpẹ.
Ẹyẹlé funfun,
àdàbà funfun, ẹ mú lọ sórí pẹpẹ. Wọ́n ṣe ń ṣe ní jọ̀hún nìyẹn. Èyí tó àṣà ilẹ̀, àṣà wa ìbílẹ̀ abínibí tilẹ̀ káàárọ̀ jíire yìí, òun là gba, òun lẹ̀sìn àkọ́kọ́ lórílẹ̀‐èdè káàárọ̀ jíire.
Àfiwọ́ tó bá yẹ pé èso ọmọ Yorùbá ló kù.
Àfẹnití ìbá sọmọ Yorùbá ló kù.
Gbogbo ọmọ Yorùbá.
Wọ́n mú ẹ̀sìn ìmọ̀le ní Kìrìsìtẹ́nì ni wọ́n mú wá ní àṣà aláṣà la gbà ló dọ̀ràn máa lọ́wọ́.
Bàbá ẹ wá dúró, kò sí nǹkan tó bá wù kó jẹ́, kó ti sọ bá sàtijọ́ ọmọ Yorùbá.
Tí a bá ti jọ́ ọmọ Yorùbá, ọmọ ṣẹ̀ṣe ní ọmọ bíbí ilẹ̀ Oòduà.
Àní pásítọ̀ kan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní Kọ́lá Aláwọ̀dé, mo ní yes, ẹ̀yin lẹ́ni Yorùbá Dùn Online TV, mo lè mo ní ah, ó ní ẹjọ́ ẹ bá wọn babaláwo. Mo ní sà, mo ní pásítọ̀ mọ̀ ní ẹ pera yín fún mi níjọ́ tẹ́ ẹ pè mí. Ó ní fi pásítọ̀ lẹ̀, ó ní ọmọ ìṣẹ̀ṣe lòún ìṣẹ̀ṣe náà bí n sí. Ó ní nǹkan, ó lóun ti gbàdúrà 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 gbàdúrà, ó lóun ti gbẹ̀yà láyà àwẹ̀, òun ti ṣèṣọ́ òru, ó ní kò jọra wọn. Ó ní dákun, lọ́ba ń bi fálẹ́rì.
Ìṣẹ̀ṣe làgbà. Ìṣẹ̀ṣe làgbà.
Ajẹ́pá àti sọnù.
Àti sọnù, ẹni tó bá lọ́rùn bá ní kó sọnù olókù, àti sọnù.
Bàbá, mo ń rí kinní kan tẹ́ ń ṣe. Ṣé àwọn téèyàn bá rú ẹbọ láti bí yóò sì dé ìlú èbò?
Àfi táfẹ́fẹ́ ò bá débẹ̀.
Bàbá, ìlú èbò mọ̀ jìnnà.
Á bó ṣe lè wù kó ṣe, láàárín ìṣẹ́jú 5 ó ti débẹ̀. Afẹ́fẹ́ kì í fẹ́ kó mọ́ kan gé oko lára. Àwọn àgbà ó gbé dọ́ọ̀ kíákíá, afẹ́fẹ́ náà bá rìn.
Arábìnrin kan bẹ, arákùnrin kan bẹ, ó ń bẹ, ó ń bẹ, ó wá sọ̀rọ̀ kan fún mi. Ó ní látijọ́ tóun ti fẹ́yàwó sínú ilé níyàwó òun ti máa jẹ oúnjẹ ojú oorun.
Ayé olúgbọ́n, mo dábòrùn méje, ẹ ò máa ṣèwé lórin. Láyé Àrẹ̀sà, mo dábòrùn mẹ́fà o, ẹ ò máa ṣèwé lórin. Láyé ọ̀rọ̀gún, àwárà kókó ara rárá sányán bàbá aṣọ àfọlẹ́. Ẹni pẹ̀lẹ́ yìí òdùn kó ya kẹ́rù kó gbòókò lọ àfọlẹ́. Ẹni pẹ̀lẹ́ yìí òdùn kó ya kẹ́rù kó gbòókò lọ.
Mo wá ní oúnjẹ ojú oorun, kí ló fà á? Ó ní kò yé òun. Mo wá lọ, ọ̀rọ̀ tí mo sọ tí kí n tó mọ̀ yín ni bàbá. Mo wá lọ bá babaláwo kan, babaláwo yẹn á dífá, babaláwo wáyé wá ní yóò lọ rúbọ àwọn ayé. Pé tó bá ti rúbọ àwọn ayé, arákùnrin wa sọ fún mi pé gbogbo àdúrà làwọn ti gbà, kò wọ́ọ̀kì. Ó láwọn ti ké pe Jésù, ké pe ànábì, ké gbogbo oníkọ̀ wọ́ọ̀kì. Ó níbi táwọn tó ṣe dé, ó lóun tún gbé ìyàwó òun lọ sí ọ̀dọ̀ àwọn dókítọ̀, ó ní wọ́n rí nǹkan kan ṣe sí o. Bàtà wa lọ rúbọ, lẹ́bọ bá fẹ́, lẹ́bọ bá gbà, lẹ́tùtù bá gbà.
Àtúnláyé ti gbọ́ ọdọ́rùn.
Bàbá, Ibi tí mo ti wá rí wípé nǹkan ń ṣe àánú.
ó filẹ̀. Mẹ́wàá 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 sọmọ Yorùbá.
nǹkan ń ṣe ọmọ Yorùbá.
A ti ju àṣà wa nù. A ti ju ẹ̀sìn wa nù. A ti jí ẹ̀sìn wa nù. A ju àṣà wa nù. A gbàṣà láṣà àgbékarí. Òní ń dà wá láàmú nísìn.
Ẹ wo iye àwọn èèyàn tí ń bẹ l'Amẹ́ríkà tí ń sí báyìí o. Iye àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílùú òyìnbó, iye wọn ti ń sí báyìí.
Ọlọ́ba ṣí wọn níyè.
Iye wọn ti ń sí báyìí. Mo wá béèrè pé iye yìí mà ti ń sí. Wọ́n ní Aláwọ̀dé fìyẹn lẹ̀. Ó níbi tí iye àwọn sí dé gan, ó ló ti sí kọjá tiyín. Ó ní torí àwọn ti gbé gbogbo ẹ̀yẹ̀ wò. Mo wá ní lọ́nà wo? Ó ní ṣe mọ̀ pé nílùú òyìnbó táwọn wò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó yẹn gan ń gbafá.
Dáadáa, wọ́n wá ń gbafá. Wọ́n wá dáadáa.
Dáadáa. Èyí tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀ tó ṣe gbogbo ẹ̀, àwa bá ṣe nǹkan tó gbé lọ.
Bàbá, ẹ tó bá ṣe nǹkan.
Dáadáa. A tún bá ṣe nǹkan tó tún gbé lọ.
Àwọn pásítọ̀ gan tó máa wá sọ́dọ̀ yín.
Ẹ gbogbo ẹ̀ Ìpamọ́ abẹ́lẹ̀ ni.
Tí mo bá parí. Ṣúgà bá já.
Ṣé ẹ ní pásítọ̀ míì nísìnyí báyìí tó bá tí wọ́n bá fẹ́ parí àdúrà, tó bá yóò ebì kan wà nù ilé ìwọṣọ, tó bá gbẹnu síbẹ̀ báyà ní olúgbòǹgbò mi.
Ṣúgà já. Ṣúgà já.
Tó gbé bẹ̀ ló ń sọ fún yẹn. Gbogbo tó ti wí yẹn bẹ́ẹ̀ náà ni ó sì rí.
Ṣúgà já, ṣúgà já, ṣúgà já, ṣúgà já.
Bẹ́ẹ̀ gbogbo tí ẹ olúgbòǹgbò mi o, gbò mi ṣàṣẹ. Jésù Olúwa wa.
Àmín. Yóò fi Jésù kásẹ̀ díẹ̀ lẹ̀.
Yóò fi kásẹ̀ lẹ̀. Ọgbọ́n la wò.
A ti sọnù.
A ti sọnù, kọ́lọ́run wá já tètè sọnù ni.
Iṣẹ́ ní kinní kan tó wá yà mí lẹ́nu. Mo lọ sí ọ̀dọ̀ bàbá, mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan bí tí mo sì lọ mọ́ di àṣejẹ. Mo ṣe fẹ́ mọ́ di àṣejẹ rẹ̀, mo kàn bá pásọ̀ kan wọlé dé ni. Mo ní bàbá, ó ní yes. Bàbá ó ní yes. Pé pásọ̀ ni ó ní fi yẹ́lẹ̀ jọ. Wàlẹ́ àjọ parí àṣejẹ ni.
Má pọ̀ orí mi ni.
Àjọ parí àṣejẹ ni o.
Dáadáa.
Mo wá wò pé kí ni ìránṣẹ́ Ọlọ́run wá ń bí àṣejẹ.
Ṣé ìránṣẹ́ Ọlọ́run ò fẹ́ ṣoríire ni? Kò sí ìgbàgbọ́ mọ́. Ẹ̀sìn tí gbogbo ẹ̀sìn tá ẹ̀sìn tá ń tọpa ń sìn yìí, a kò tọ̀sìn mọ́. A lè dàbí Jésù, kò sẹ́ni tó lè dàbí ẹ̀. Ọmọ mélòó ni Jésù bí? Jésù ò lé ayé. Ó lò ó níwọ̀nba, ó sì lọ. Ta ló lè gbà kóun lọ 30 ọdún kó kú?
Bàbá, kí ni wá ń fà á tí èèyàn yóò fi lo ọdún 10, 20 ọdún nílùú òyìnbó tí ò fi ní ríwèé gbèlùgbà?
Iṣẹ́ ayé ni, iṣẹ́ àwọn àgbà ni, iṣẹ́ àwọn òyọ̀ǹda fún ni. Wàá bá ṣe ètùtù, ẹbọ kàǹkà tí kagún láyà yóò dọ̀hún.
Yóò dọ̀hún.
Ìwé àtẹ́lọ́wọ́.
Bàbá, kí ni máa ń fa ẹ̀mí ìkórìíra sáyé àwọn èèyàn? Ẹnìkan pè mí, ó níbi tóun ti ń ṣiṣẹ́, ó ní ṣe náà kàn kórìíra o.
Àmì ni.
Ó lóun dẹ̀ ti gba àwẹ̀ gbàdúrà gbàdúrà.
Àwẹ̀ kọ́, àmì ti wà lára ẹ̀.
Àwọn nǹkan kan wà tó yẹ pé àwẹ̀ ò lè ṣe.
Ó wà o. Àmì ti wà lára ẹ̀ kó tó kò ní Nàìjíríà. Gbogbo bó bá ti dé, àtẹ̀yàn dúdú, àtẹ̀yàn funfun, àtẹ̀yàn green, wọ́n mọ̀ hate ẹ̀ ni. Àmì yẹn ń bá kiri ni. But Oòduà àtẹ̀wọ̀ ọkọ̀ nífẹ̀ẹ́. A bá pè é, yóò sì dá a lóhùn.
Ẹ mọ̀ kan tó tún wá yà mí lẹ́nu bàbá. Arákùnrin kan pè mí. Ó ní tóun bá ti jí láàárọ̀ kùtùkùtù báyìí, láàárọ̀ kùtùkùtù nílùú òyìnbó ni o. Ó ní eṣinṣin ó tiẹ̀ ti kún gbogbo inú yàrá òun, eṣinṣin. Ó ní kò dẹ̀ sí eṣin l'Amẹ́ríkà débi pé yọmọ fò kiri. Ó ní òun nìkan ni o, eṣin yóò wá bo gbogbo inú yàrá òun.
Tí àwọn àgbà ni. Àwọn àgbà náà dé bá lálejò.
Ìyẹn tá a bá porúkọ Jésù kò lè yé sí.
Orúkọ Jésù, kí ló kan Jésù pẹ̀lú gbogbo èèyàn? Àmì burúkú ló wà nínú ilé ẹ̀yẹn, kò lè ní lọ síwájú.
Kò ní.
Òkúta pátá ayé àtọ̀run ni.
Ó sọ fún mi bẹ́ẹ̀, olókùúta pọ̀.
Òkúta ni.
Ó ti kó òmí iṣẹ́ títí ń ṣe.
A kò, wọ́n mọ hate, wọ́n mọ kórìíra ẹ̀ ni. Àtọkùnrin àtobìnrin.
Bàbá, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, ẹlòmíì yóò gbé ọjà kalẹ̀ kò ní tà.
Bẹ́ẹ̀ ni.
Kí ni máa fà á?
Iṣẹ́ àwọn àgbà ni. Ẹ gbọ́ nínú ìwé mímọ́ gan nínú Báíbù. Báíbù ní òun ti lé olùfisùn ní sílé ayé. Kó lọ mọ ṣàkóso ayé. Ta ló ṣe bí èṣù náà pẹ̀lú olùfisùn? Òun ti gbàkóso ayé. Kò sí ní tó bá ṣẹlẹ̀ lóde ayé nísìnyí báyìí lẹ́yìn ẹbọ àti ètùtù. Èyàn ó múra kó tó lè bọ́.
Èyàn ó múra. Wọ́n ti ẹnìkan mọ́ ẹ̀wọ̀n nílùú òyìnbó. Ibi tí mo ti mọ̀ pé ètùtù lágbára nu. Wọ́n bẹ̀rẹ̀ sí bọ èṣù, wọ́n bẹ̀rẹ̀ sí bọ Ògún, wọ́n bẹ̀rẹ̀ sí bọ Balúayé, wọ́n bẹ̀rẹ̀ sí bọ ọ̀rọ̀ kíní, wọ́n bẹ̀rẹ̀ sí bọ Ifá. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ pé wọ́n ní wọ́n á fún ọkùnrin ní 12 years pé kó lo ẹ̀wọ̀n ọdún 12. Màtá parí kíní yẹn láàárín kó tó pé oṣù 2, wọ́n bá gba lọ́gọ̀ọ́ jáde ẹni ọmọ lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé bẹ́ẹ̀ náà ni ẹbọ lágbára tó ni?
Ó lágbára o, ó tún lágbára jù bẹ́ẹ̀ lọ. Afẹ́fẹ́ ni, afẹ́fẹ́ ni.
A jẹ́ wípé ká mọ bọ ká mọ rúbọ dájú ká mọ ṣògùn lọ. Ẹ mú kan.
Kò sí èyí tí ò dá ń bẹ̀. Bọ̀tí méjèèjì, ṣe rí ẹbọ rúrú yẹn gangan gan, ó máa ń ṣe atọ́nà fóògùn ni.
Onímọ̀ ran ògùn lọ́wọ́.
Onímọ̀ ran ògùn lọ́wọ́, ní máa mú ògùn débi tó yẹ kó dé. Nítorí nígbà tí èèyàn bá ti rúbọ, táwọn àgbà ti jẹ tán ti mu, ohun tó bá fẹ́ dà wọ́n á ní kó dà ohun tó bá fẹ́ dà.
Kíní kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan bàbá, mo ṣe oògùn kan sára. Oògùn yẹn mo wá di pé kò ṣiṣẹ́. Èmi gan mọ̀ pé kò ṣiṣẹ́, torí tóògùn bá ṣiṣẹ́ lára mi màá mọ̀. Mo di pé kò ṣiṣẹ́. Mo wá sọ fọ́rẹ́ mi pé oògùn yẹn ò ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi yẹn wá ní kò lè ṣiṣẹ́. Mo ní kíni, àwọn làá tí gbé oúnjẹ ìyá fún wọn. Bá a ti bẹ̀rẹ̀ sí lọ rúbọ nu. Bàtà rú ẹbọ yẹn tán, àwa tún oògùn yẹn ṣe.
Yóò ṣiṣẹ́.
Ó ṣe píìkì nù.
Ápìkì.
A jẹ́ wípé téèyàn bá fẹ́ sóògùn kọ́kọ́ rúbọ.
Ìyẹn ẹbọ rúrú yẹn gan nàbà wà Kì í sóògùn làkọ́kọ́, ẹbọ yẹn gan làkọ́kọ́.
Kì í sóògùn làkọ́kọ́. Bàbá, mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín ni, torí ìmọ̀ràn tẹ̀ ń gbà mí yàtọ̀.
Ẹbọ làkọ́kọ́.
Kì í ṣe pákàndéédé sóògùn dàrẹ́tì.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ fi mílíọ̀nù ṣoògùn, bẹ́ẹ̀ bá rúbọ tì í, kò ní túrun ẹyọ kan. Bẹ́ẹ̀ ni àwọn tí ó jẹ àwọn ìyá wà níkàlẹ̀ báyìí, ìwọ lọ́lọ́ ṣoògùn kan yan kandakanda, wọ́n bá ti mọ́jú lásán báyìí, ògùn bàjẹ́.
Ọ̀rọ̀ yín ti
Wọ́n bá ti lè sojú báyìí lásán, gbogbo ògùn tó wà lára ẹ̀ ó ti dòfo.
Ẹ jẹ́ pé kéèyàn kọ́kọ́ rúbọ ajé, ẹbọ gangan.
Ẹbọ yẹn ò náà pè ní ètùtù àwọn àgbà.
Ètùtù àwọn àgbà.
Àwọn àgbà.
Téèyàn bá ti wá rú ètùtù àwọn àgbà yẹn, kí ló tún kù téèyàn tẹ̀lé kí ó tẹ̀lé?
Béèyàn bá ti ṣètùtù àwọn àgbà yẹn, téèyàn ṣe ẹ̀yọ́nú àwọn àgbà, torí ọ̀tọ̀ lètùtù, ọ̀tọ̀ ní ẹ̀bẹ̀, ọ̀tọ̀ ní ẹ̀yọ́nú.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé rẹ̀ kọ̀ọ̀kan.
Ètùtù yẹn òun ni pé ká dífá, gbé tutù bá jáde, a ní kí lè tutù, kí ni irú ètùtù wo la fẹ́ ṣe? Ó lè ṣe ẹran lápá tá fi ṣètùtù yẹn. Tó bá yẹ pé ẹ̀yọ́nú àwọn àgbà, ìyẹn ń tiẹ̀, a máa ń ṣe sínú, a máa ń ṣe ọṣẹ míì tó jẹ́ pé ọṣẹ àwọn àgbà ni. Tí ọba èèyàn bá ti wẹ̀ ẹ́, èmi wà lílá ni. Wọ́n bá ti wó bá ti wà lára èèyàn, tán bá ti rí èèyàn, wọ́n ti mọ̀ pé eléyìí kì í ṣe ẹran táwọn lè jẹ.
Ẹ dúró, tán bá ti rí yàn.
Tán bá ti rí èèyàn báyìí, wọ́n ti mọ̀, àmì yóò ti hàn lára wọn pé àmì àwọn ti wà lára ilé.
Ah, kábíyèsí Olódùmarè. A jẹ́ pé èèyàn gan lè jẹ́ pásítọ̀ gan kí ayé sì máa dà láàmú.
Dáadáa, àwọn ló pọ̀ jù tá a ṣe dà láàmú. Nínú dídà láàmú, pásítọ̀ yẹn gangan ó lè mọ́ rẹ̀, ó lè mọ́ ṣe kan, but á bí ọmọ kan tí ó yẹ hànà. Ṣé ìgbà tọmọ bá ọmọ pásítọ̀ tó ń gorí píù tí ń mu gbó kiri, tí ń ṣe gbogbo ẹ̀, kí láti sọ pé a lè fojú rere wo bàbá ẹ̀? Ẹ̀ la fi ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yẹn tó wá nǹkan jẹ ni.
Tó wá nǹkan jẹ lásán ni.
Tó wá nǹkan jẹ ni.
Sọ ayé lè ṣe pásítọ̀ dáadáa. Àmì lè wà lára pásítọ̀.
Dáadáa.
Ṣé rí ibi tí màá ti sọ pé ẹ̀ parọ́? Pásítọ̀ kan nílùú abínibí mi, ó ti pẹ́ o. Bàbá yẹn, mo wá wò pé ó yẹ káyé bàbá yìí ti dáa jù báyìí lọ. Bàbá yìí ti, mo ti mọ bàbá yẹn ti lé ní 30 years. Aṣọ ọrùn rẹ̀ ò yí padà. Wọ́n níbẹ̀ ni ẹnìkan ti wá sọ fún bàbá, bàbá ó ní ẹ gbàdí ìṣẹ̀ṣe lọ. Bàbá ní orúkọ Jésù ò ní jẹ́. Ó tún lọ bòmí ẹni ẹ gbàdí ìṣẹ̀ṣe lọ. Ṣẹ́gbà tí bàbá yẹn gbájúmọ́ ìṣẹ̀ṣe báyìí, gbogbo ọ̀nà rẹ̀ bá bẹ̀rẹ̀ sí yàtọ̀.
Bẹ́ẹ̀ sí là.
Bàbá yẹn ti kọ́lé. A jẹ́ wípé ìṣẹ̀ṣe a máa ń ròyìn.
Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. Tó bá ti jẹ́ ọmọ bíbí káàárọ̀ jíire nílẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe làgbà ní tí adáyébá ni.
Bàbá wọn tó fẹ́ kẹ́ ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ míì, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ oyin mú wọn láwọn ti ṣoògùn ṣoògùn kò ṣiṣẹ́. Kí ni ìgbésẹ̀ tó yẹ kéèyàn kọ́kọ́ gbé kó tó ṣoògùn?
Bí ìgbésẹ̀ tó yẹ kéèyàn kọ́ gbé, àbí fálèrè ni ìtẹ́lẹ̀dá ẹ̀ bá rọ̀ mọ́, tí ó bá jọ mọ́ pé a lè dédé sọ pé eléyìí ká tó ṣe kan fún un báyìí ló yẹ kó ṣe, Ifá ni ó tọ́ka. Ẹlòmíì ò lè ṣègbín lásán là á lò tá a fi ṣètùtù ẹ̀.
Ó sì ti gba 3 million.
Tí wọ́n sì ti gba 3 million.
Alẹ́ nìkan sọ fún mi, ó lọ gba 500,000 lọ́wọ́ òun. 500,000 lórí ọ̀rọ̀ pa fẹ́ sọ ọ̀rọ̀ pé káyé wá dà iná.
Ẹlòmíì lásán lè jẹ́ pé wọ́n á ní kó mú owó kó lọ ta afọ́jú lọ́rẹ.
Wọ́n dẹ̀ sọjọ́ tí ó lọ àtàsìkò tí ó lọ.
Àtàsìkò tí ó lọ, ó ṣètùtù tiẹ̀ nìyẹn. Gbogbo tó bá sì dọ́wọ́ lásìkò yẹn yóò sì mọ yọ.
Ẹlòmíì sì rèé, aṣọ tí ń wọ̀ bá lára mu.
Kò bá lára mu, ó gan ní tako ìgbésí ayé ẹ̀.
Ó jẹ́ májèlé fún
un. Ó jẹ́ májèlé fún un. Ó sì ń bá sùn, ó sì ń bá jí. Ìṣòro nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè mí, wọ́n ní Kọ́lá Aláwọ̀dé àwọn ń gbádùn ètò ẹ̀. Mo wá wò pé kí ló tó ọ̀nà wo ló ń gbà gbádùn ètò mi, àti ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, nǹkan tá à ń ṣe ìgẹ́ ní mo fẹ́ gbádùn ètò wa.
Ẹ mọ̀ pé ẹlòmíì bá gbọ́ gbogbo bá ṣe ń sọ yìí, tó bá dán wò tọ́nà ẹ̀ là, ọ̀nà dání tí ò ní fi ròyìn fẹ́lòmíì. Wọ́n máa wo táìmù tó ń ṣe ètò yẹn.
Wọ́n
máa retí táìmù ètò yẹn, ẹlòmíì ò ní míìsì ẹ̀ láéláé nígbà tó bá ti bẹ́náfí tó ti rí ìyàtọ̀ nínú ìrìn àjò yẹn.
Àní arákùnrin kan, arábìnrin kan, ṣé ẹ má bínú o, ẹ rí pé mi ò dákó èèyàn, mo rí wípé oríṣiríṣi ìrírí ni mò ń rí nílẹ̀ yìí àti lókè òkun. Arákùnrin kan ó pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ṣé mo bìlíìfù wípé òun sì sùn síwájú, òun sùn sínú ilé, òun tilẹ̀kùn pa, nígbà tóun ó jì òun bára ń ta, kí ló lè máa ṣẹlẹ̀?
Ìyàwó sí àwọn àgbà nù. Bóyá ó jálágídí kan pé bóyá kò sí nǹkan kan, wọ́n dán wọ́n ṣe sáǹpù fún nìyẹn, àpẹẹrẹ náà fi hàn yẹn. Ó ṣáà ti mọ̀ pé nǹkan kan ló gbé jáde tó sì tilẹ̀kùn. Kódà kán ní kó gbé orí ajá kó gbé hánu báyìí, yóò gbé hánu.
Bàbá, ẹ̀rù bà mí, Ọjọ́ tí obìnrin kan pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ọdún ìlú máa pé 52 years.
52.
Ó lóun tí ì lọ́kọ. Ah, mo wá ní ṣerú wọn sì tún wà? Mo wá ní sọ́kọ ọ̀run inú ń dọ̀ láàmú? Ó ní rárá o. Kí ni wá ń dọ̀ láàmú? Ó ní mo ṣe. Ó ní sí mo nígbàgbọ́ wípé ayé wà? Ah ah, mo ní dáadáa. Mo ní tó ọba ti nígbàgbọ́ pé ayé wà, ayé nù lẹ́gbẹ̀ẹ́ ẹ̀hùn. Ó ní sí mo nígbàgbọ́ wípé òun máa ń rùn sí ẹni tó yẹ kó fẹ́ òun. Ó ní tóun bá ti dé ọ̀dọ̀, tóun bá ti jọ sọ̀rọ̀ mọ̀nàmọ́ná báyìí, ó ní tó bá dijọ́ kejì báyìí, tó bá rí òun báyìí, ó lóun ti rùn sí.
Ẹ̀mí ìkórìíra ni.
Mo wá ní lọ́nà wo? Ó ní ẹni tí ọgbà tó wá yá tó ń wá wá ọ̀nà àbáyọ sọ̀rọ̀ ayé òun náà wá ní kó yí wọ́n ní wọ́n ti pààrọ̀ orí òun. Èmi ò mọ̀ pọ̀ máa ń pààrọ̀ orí èèyàn bàbá
òun. Ni wọ́n máa ń pààrọ̀ ẹ̀. Àwọn àgbà máa ń pààrọ̀ ẹ̀. Wọ́n gbórí olórí, wọ́n gbé síbẹ̀. Ẹlòmíì tó jẹ́ ọmọ kékeré, orí arúgbó wọn á gbé sí.
Bàbá, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Iṣẹ́ àwọn àgbà mọ̀ lè. Àwọn ọmọ Ọlọ́run gbélé ayé fún. Ẹ nínú Báíbù gan, ẹ gbọ́ pé Ọlọ́run yẹ àwọn kan sọ́tọ̀ tó pè wọ́n ní ìyá àgbà.
Yóò yí àwọn kan sọ́tọ̀ pé wọ́n ní
ìyá àgbà. Àwọn là ń wí. Ẹ mọ̀ pé bí bóyún ṣe dénú obìnrin, ọjọ́ tí oyún ti dénú obìnrin làwọn ti tẹ́wọ́ gbà á. Àní ò mọ yí padà, iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ nìyẹn. Kí ni wọn ò mọ̀?
Arákùnrin kan sọ fún mi, ó ní obìnrin kan pè mí, ó lóun sùn sínú ilé lálẹ́. Bàbá, ó lóun sùn lórílẹ̀‐èdè nílùú òyìnbó ni o. Ó nígbà tó di àárọ̀ ọjọ́ kejì tóun ó jí, wọ́n náà ti fá irun apá kan lọ, wọ́n ti fárun abíyá lọ, wọ́n ti fárun abẹ́ lọ. Ah, ó nígbà ó lóun wá wò pé ah, ẹ̀dùn o, láì ṣe pé bàbá òun wá òun pé bàbá lóru. Bàbá, kí ni ń ṣẹlẹ̀ síbẹ̀
Iṣẹ́ àwọn àgbà ni. Ẹ sá sọ pé mo tẹnu mọ́ àgbà àgbà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò pé méjì, iṣẹ́ àwọn àgbà nìyẹn.
Wọ́n fárun orí.
Kódà orí ò nítorí ẹ̀fọ́, wọ́n fi ṣe àpẹẹrẹ.
Ẹ máa gbọ́ bàbá, ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi, èmi ò kọ́kọ́ bìlíìfù. Ó wá ní ìgbà tó wà parí ọ̀rọ̀ yẹn, ó nígbà tó wá di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn náà wá kórun yẹn wá, wọ́n wá kó sí ojú wíńdò bíi apá bíi ọ̀dọ́ wípé kó lè bá mọ̀ pé irun rẹ̀ Àwọn kan.
Àwọn òfin kan ṣe nǹkan kan o. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí bàbá tèmi rí.
Bó lè ṣẹlẹ̀?
Ní àti ní ayé àwọn bàbá wa, wọ́n á ti Èkìtì wá sí Ìkòròdú, ibẹ̀ náà tí wọ́n á ń ṣiṣẹ́ bí à ń ṣe lébìrà ṣe nǹkan kan. Dádì mi yẹn wá gba ìyàwó ẹnìkan, ó bá dálè. Bàbá yẹn aba aláwo tó sì gbóná ni. Ló bá ní ẹ̀hẹ́n, ìwọ yìí ọba ń forí tárí, ọba ìyàwó ń dálè. Ọ̀dà wọ́n ṣàjọ tàka síra wọn kan tí bàbá tó lọ sí ìdálẹ̀. Inú oko ibi tán wà, ibi tí àṣá ó ti gbé fìlà wa, ó sọ̀ sí fìlà lórí bàbá, ó sì gbé fìlà lọ nìyẹn.
Àṣá.
Àṣá lọ́sàn dandan ni, kì í sọ alẹ́. Ó bá gbé fìlà lọ. Bàbá náà sì ní ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Àwọn náà bá délé, wọ́n bá lọ, wọ́n mú èyí méyìí méyìí méyìí, wọ́n lọ ọjà àjínà ní Kòròdú. Wọ́n mú èyí méyìí. Gbà tí ó fi di alẹ́ àárọ̀ ọjọ́ kejì náà, gbogbo irun bàbá yẹn, àṣà yẹn náà ti tún fa wá, bàbá sì di síbì kan.
Ah, kábíyèsí Olódùmarè.
Gbà tí ó wá di December, tó di December time náà mọ́ ni wọ́n á lọ lé pé àwọn lọ lé ọdún. Gbà tán délé, bàbá yẹn bí bàbá ṣe ń sọ̀ka ẹnu ọkọ̀ báyìí, ó ní bàbá yẹn sọ pé ah ah, ìwọ ọmọ yìí. Ó lọ sọ pé bàbá, oníṣẹ́ rọ́wọ́ òun, ó lóun rọ́wọ́ yín, oníṣẹ́ yìí náà rọ́wọ́ mi, ó lóun rọ́wọ́ ẹ̀, ó ní mọ̀ tí ì lọ, wọ́n bọ̀. Ìlà rèé, wọn ò fi ṣe kankan o.
Tí àṣà sí.
Òun ò fi ṣe kankan o. Bàbá náà sì kíní báàgì táwọn náà gbé, àwọn náà sì irun ẹni, àwọn náà ò fi ṣe kankan o. Kẹ́bà mọ̀ pé ayé ń bẹ ni o. Béèyàn bá ní òṣè èèyàn, èèyàn ń bẹ, Ọlọ́run bẹ, èèyàn sì wà.
Ẹ mọ̀ nǹkan tó wá bà mí lẹ́rù, tẹ́rù tó mọ́ fi bà mí. Gbà tí arákùnrin wa parí ọ̀rọ̀, ó ní ṣé mo bìlíìfù wípé wọ́n tún wá kórun yẹn wá sí ẹ̀gbẹ́ wíńdò.
Wọn kò wá.
Pé irun rẹ̀ rèé o.
Àwọn àdánwò ni.
Bóun náà ṣe fà tí ọmọ.
Kò lè mọ.
Wọ́n sì gbà wọ́n bọ́ skẹ̀tì ń di ẹ.
Dáadáa, kò lè mọ. Tó tó fún ayé.
Bàbá, obìnrin kan pè mí, ó ní látijọ́ tóun ti di ọmọdé, ẹ̀ẹ̀kan ló tí ì ṣe menstruation rí. Bí bóun ṣe wà ìwọ̀n ṣe menstruation mọ́ òun.
Wọ́n di nídìí ni.
Ah ah.
Tí àwọn àgbà ni.
Ó ní kò sí orí òkè tóun tí ì lọ láyé. Ó ní kan ọ̀jọ̀ kan, ó ní kò gbéra wọn.
Bàbá, kí ni solution sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ yìí? Ṣé solution wà, bàbá?
Iṣẹ́ Ifá náà là á bi léèrè. Tá a bá bi Ifá léèrè, tọ́nà àbáyọ bá wà, bó bá ṣe ní àtọ̀ làátọ̀, tá a bá sì ti tọ́ bẹ́ẹ̀, ìyípadà wà. Tó bá yìí jẹ́ pé aláṣepa ni, á sọ fún pé kinní yìí.
Bàbá, sáwọn iṣẹ́ kan wà tó yẹ pé ẹ kì í dáwọ́lé?
Ó wà o.
Ẹ fún mi ní àpẹẹrẹ.
Lákọ̀ọ́kọ́ nísìnyí, tó bá téèyàn bá ń ṣe àìsàn tó lágbára, tán bá gbé wá, á ní ká kọ́ béèrè fún. Tá a bá sì béèrè fún, tí wọ́n bá ti ní ẹ mọ́ ṣe o, èèyàn ò ní ṣe, béèyàn bá ṣe yóò rọrùn sí o. Tí èèyàn bá fagídí ṣe, ẹni aláìsàn yẹn á gbádùn, wọn babaláwo yẹn á lọ.
Bàbá, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ. Àwọn iṣẹ́ kan wà tí babaláwo náà ò lè ṣe.
Ó wà ó tí wọn ò bá yọ̀ǹda. Ẹ mọ̀ pé babaláwo wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn àgbà ni. Bíi pé nísìnyí wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin kékeré, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti president. Nísìnyí president bá ní nǹkan báyìí lòun fẹ́ ṣe, á kọ ìwé yẹn lọ sí àwọn aṣòfin. Táwọn aṣòfin ò bá sáyìn ẹ̀, tí wọn ò bá sáyìn ẹ̀ pé ó dáa ẹ ṣe yìí, òun náà lágbára àti ṣe. Báwọn aṣòfin náà bá fẹ́ ṣe nǹkan, wọn ó gbé dọ́dọ̀ president pé ẹ bá a sáyìn ẹ̀, tóun náà bá sáyìn ẹ̀, àwọn ò lè ṣe. Bílé ayé ṣe rí nìyẹn.
Alákùnrin kan pè mí, ìṣòro sápọ̀ ní ayé. Ó ní ọdún ní ó pé 20 years tó ti wà lamẹ́ríkà. Ó ní wà láìtàlẹ̀ òun kàn sùn kiri ni. Mo ní ìwé ìgbèlú nǹkan, ó ní tiẹ̀ gbàgbé ìwé ìgbèlú, ó ní ìwé ìgbèlú, ó lóun tiẹ̀ lè gbàgbé ìgbèlú ìmọ̀láyé tó ń fi kú. Bàbá, ó ti rọra ẹ̀pin.
Ó ti rọra ẹ̀pin.
Kí ni solution?
Irú ẹni bẹ́ẹ̀, tá a bá bi Ifá léèrè, tó bá lọ́nà àbáyọ, ní tí Ifá bá ní á ṣe, á ṣe, àyípadà á sì dé. Ètùtù tó bá yọ, ọ̀rọ̀ ẹnìyẹn kì í ṣe oògùn. Ètùtù ni.
Àwọn nǹkan kan wà tágbára oògùn ò gbé.
Oògùn ètùtù ní kọ́ ṣáájú ká tó ṣoògùn. Ìgbà tí ètùtù bá ti tó ètùtù, ẹ bá ṣoògùn kékeré kan báyìí, yóò jẹ́ lára ẹ̀.
Yóò pìkì ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ má bá ń sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo ọmọ Yorùbá pátápátá, wípé kò dìgbà tí ìṣòro bá tó wọnú àgọ́ ara wọn, kò dìgbà tí wọ́n bá tó ń kẹ́fìn nǹkan lágọ̀ọ́ ara wọn, kò dìgbà táwọn èèyàn bá tó ń sọ sí wọn létí páyé ń dọ̀ láàmú kó tó mọ rúbọ.
A fi àkókò yìí rọ ẹ̀yin èèyàn wa nílẹ̀ Nàìjíríà àti ní ìlú òkèèrè wípé ẹ má jẹ́ ká dúró dìgbà tí nǹkan bá ṣe wá ká tó máa wá ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ á tètè máa pọnmi lẹ̀ di òǹgbẹ ni. Kó mọ́ dìgbà tí òǹgbẹ bá gbẹ wá tán la ṣẹ̀ṣẹ̀ máa wómi kiri. Èmi ò kì í bá mọ́.
Èmi ò kì í bá mọ́.
Kì í bá. Ṣùgbọ́n tá a bá ti pọnmi lẹ̀ di òǹgbẹ, bóǹgbẹ ti fẹ́ gbẹ báyìí, sì ti táwọ́ sómi, ẹ sì mú ọkàn ó sì balẹ̀. Ìtumọ̀ ètùtù nìyẹn. Ẹ ò ìtumọ̀ ètùtù nìyẹn. Ẹbọ rúrú ó ṣe pàtàkì nílẹ̀ káàárọ̀ òjíire, torí àwọn àgbà ni wọ́n ń kọ̀ntró, àwọn àgbà ni wọ́n ń darí gbogbo nǹkan wọ̀nyí. Ẹni tán bá ti yọ̀ǹda fún ní mọ́ rọ́nà àbáyọ. Ẹni táwọn àgbà ò bá yọ̀ǹda fún kò lè rọ́nà àbáyọ. Ìbá forí èèyàn ṣoògùn kò ní turun ẹyọ.
Ìbá máa lọ ṣọ́ọ̀ṣì dọ̀la.
Kódà kó lọ kú, kó mọ́ gbénú lé mọ́, kó ṣe ṣọ́ọ̀ṣì ní gbé tọ̀sán tòru.
Ìbá jẹ́ pé ṣọ́ọ̀ṣì ní gbé tọ̀sán
ní gbé tọ̀sán tòru. Àmì tó ti wà lára ẹ̀ yẹn, àwọn tó lè mú kó náà lọ lè mú kó. Òun ni ìwé mímọ́ fi sọ pé n tí ń ṣe ti Késárì,
ká fi fún Késárì.
Ṣé ìwé mímọ́ gọ̀ ni? Ó mọ tí ń ṣẹlẹ̀, ó ní tí ń ṣe ti Késárì, ta ní jẹ́ Késárì? Àwọn àgbà ni.
Àwọn àgbà ni.
Ní tó bá jẹ́ tiwọn, ẹ fún wọn. Ẹ bá ti fún wọn, wọn tẹ́ bá ti béèrè wọn ó fún yín.
Wọ́n já mi lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bó àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
Tí ń ṣe ti Késárì ká fún Késárì.
Ká fún Késárì. Àwọn àgbà náà ń jẹ́ Késárì.
Ká já mi lórí ẹ̀.
Kán já mi lórí ẹ̀. Ẹ jẹ́ ewé jẹ́ ń ráyè ṣe tèmi, kán já fún kó ráyè ṣe tiẹ̀.
Ìdíwọ́ gangan nu.
Ìdíwọ́ nù.
Bàbá, a jẹ́ pé ìṣẹ̀ṣe tá à ń ṣe yìí, kí ni ìyàtọ̀ tó wà láàrin ìṣẹ̀ṣe àti Bíbélì?
Ìyàtọ̀ pọ̀.
Kí ni ìṣẹ̀ṣe? Kí ni ìyàtọ̀? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì, ẹ bá sọ̀rọ̀ ṣẹ̀ṣe lójú wọn báyìí, wọ́n fẹ́ gbọ́. Ọgbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Wọn ì tí ì rọ́ràn rí ni.
Wọn ti test wọn wò.
Wọn ì tí ì dán wò ni. Ìtàn bá gbáǹdì, ìtàn bá gbáǹdì tó bá gbàdúrà gbàdúrà tó ka fáàmù ka sáàmù ka sáàmù tí ò sàn, tẹ́tí ṣẹ̀ṣẹ̀ kan bá débẹ̀ tó ṣe lọ́wọ́ kan tó bá ṣe tutù tó sàn, ṣé kò ní mọ̀ pé yàtọ̀ wà? Ìyàtọ̀ wà níwẹ̀ àárọ̀, ẹni tó wẹ̀ láàárọ̀ kùtùkùtù àti tó wẹ̀ lọ́sàn-án, ṣé yàtọ̀ ò sí mẹ́?
Ìyàtọ̀ wà ń bẹ o.
Ilé ayé ṣe rí nìyẹn. Ibi tí Ọlọ́run dá wa sí, Elédùà tó dá wa sí, òun là ń ṣe. Ohun tó dá ní àkọ́kọ́ ayé nílẹ̀ káàárọ̀ òjíire, Òun ni ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe tá à ń ṣe.
Òun náà là á sì máa ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí, iye wọn ti wá ń sí báyìí síṣẹ̀ṣe nílùú òyìnbó. Wọ́n ti ẹ̀ fi ṣe mọ́ máa wọ́n bíi 500 èèyàn tó yẹ pé tó bá gbọ́rọ̀ ṣẹ̀ṣe báyìí, inú wọn dùn ni.
Dáadáa, bẹ́ẹ̀ ni, wọ́n ti rí ìrírí ni. Tí ò bá sí ìtàn, kò ní sí ìrírí. Tí ò bá sí ìrírí, kò ní sí ìtàn.
Mo ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà nílùú òyìnbó, lọ́kùnrin lóbìnrin, àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ń jẹ́ kó yé wa pé oògùn kọ́ ni àkọ́kọ́ o. Ká kọ́kọ́ gbé tutù, ká ṣe ètùtù, kẹbọ lè fín, kóògùn lè ṣiṣẹ́ gangan làkọ́kọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ayé sì ń dà láàmú, ìṣòro ń bẹnu ayé. Ìwọ tí ìṣòro ń bẹnu ayé ẹ̀ tó ń lọ sóògùn dúdú dàrẹ́ẹ̀tì, oògùn dúdú yẹn lè má tán sóòrò ayé ẹ̀ ju wípé kéèyàn kọ́kọ́ rúbọ lọ. Ìkànnì Yorùbá Dùn Online TV, ṣẹ́ tó ti rí báyìí, ẹ tó ti rí ibi tá a bá ṣe ìwádìí ìjìnlẹ̀ dé nípa ọ̀rọ̀ ṣẹ̀ṣe. Kí ni ń ṣẹlẹ̀ tí ń da ọmọ Yorùbá láàmú? Kí ló ń fa ìṣòro sínú ayé ọmọ Yorùbá? Kí ló ń fa ìṣòro sínú ayé àwọ̀ èèyàn lọ́kùnrin lóbìnrin, àwọn aláwọ̀ dúdú? A rí wípé a ti gbàgbé ìṣẹ̀ṣe wa ni, a ti sọ̀ṣẹ̀ṣe wa nù. Mo ṣùgbọ́n dá mi lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì wà lábúrọ̀dù tán wà lamẹ́ríkà débi pé wọ́n máa ń fi owó ránṣẹ́ sílé ní gbogbo ìgbà. Ẹ máa bá wa rúbọ báyìí, ẹlòmíràn yọ $100, yọ $150, ọyá gbà. Mo láwọn kan tó yẹ pé every month náà máa ń pe Kọ́lá Aláwọdé. Every week bàbá kan tiẹ̀ máa ń pè mí, "Kọ́lá Aláwọdé, kí lọ̀rọ̀ mi tó kàn?" Màá ní bàbá, màá ní ẹ má worry, ntọ́rọ̀ yẹn tó kàn, màá tó bá yín sá. Màá máa béèrè lọ́wọ́ bàbá pé bò ní bàbá ní iṣẹ́ tí ń lọ. Bàbá tí mò ń sọ yìí, ó ní company mi ti ń rọ̀n padà. Ẹnìkan jẹ́ ń pè mí ní abroad, ó náà ti gba síbi iṣẹ́ padà. Ó ní iṣẹ́ ń di tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́nà ti la. Ó ní kápò mọ̀ ní olówó bá ti mọ ẹrúbọ yìí tipẹ́. Ó ní òun mọ̀ pé ẹbọ gangan ní ọ̀yẹ́jú ọ̀rọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí wúru, ó wá bẹ̀rẹ̀ sí rú, èlò ní sì ná, èlò ní ná, tí ń mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo àtàwọn èèyàn kan gbá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nu. Wọ́n tó fẹ́ ṣe nǹkan, wọ́n ní kó mú ₦400,000 wá. Mo sì sọ lórí ètò mi, mo sọ lórí ètò mi, ẹnikẹ́ni tó bá ní kó mú 100,000 wá wípé àwọn fẹ́ bọ́ ṣoògùn kan, wọ́n fẹ́ gbá ọ ní o. Ẹni tó bá sọ pé kó mú 50,000 wá, 70,000 wá, pé Kọ́lá Aláwọdé dáadáa o, kájọ sọ̀rọ̀ dáadáa. Ìdí rèé tí mi sì fẹ́ fi nọ́mbà ẹnikẹ́ni ilẹ̀ lórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ pè á ní ẹnìkan tiẹ̀ pè mí lónìí, ẹnìkan ní bá ẹnìkan lára àwọn èèyàn tí mo gbá sórí ètò ní kò mú ₦360,000 wá. Mo á ní owó kíni? Ó ní kò yé náà ló fi ṣe pè mí. Ọ̀ gbọ́dọ̀ fún 360,000, owó tó fi ra a plot of land ní Nàìjíríà láwọn apá ibì kan.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ gbọ́dọ̀ fún o. Mo ní má worry, jẹ́ kèmí pè. Ìgbà mo wá pe àwọn èèyàn wá ní ẹ àwọn fẹ́ rówó gbá àwọn. Mo ní rárá, mo ní rárá. Mo ní tó bá tún fi lè dárú owó, tó bá fi lè dárú ilé owó làṣà lẹ́ẹ̀kan sí, màá já okó lórí láì mi. Báwo ló ṣe máa sọ fún káwọn èèyàn mọ́ mú 350,000 wá torí wọ́n fẹ́ ṣe nǹkan? Owó tó yẹ kó lè la ẹlòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà, ₦350,000. Mo ní má jẹ́ tó rí ọkùnrin tó dárú ẹ̀wò lásàmù. Ètò tèmi tí mò ń ṣe yìí, kò sẹ́ni kankan tó lè sọ pé ah, Kọ́lá Aláwọdé ti gbowó kan lọ́wọ́ mi o, owó tó gbà lọ́wọ́ mi rè, kò bá mi ṣe nǹkan kan o. Tí n bá gbowó lọ́wọ́ rẹ, bọ́yọ̀ ọkàn bọ́ mi ni. Tí n bá gbowó lọ́wọ́ rẹ, bọ́yọ̀ ó fún mi pé kí n bọ́, bọ́yọ̀ ó fún mi lówó ọkọ̀ pé kí n bọ́ lọ sọ́dọ̀ ẹnìkan ni. Kọ́lá Aláwọdé tọrọ owó lórí afẹ́fẹ́ o. Ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ̀ lè rí ẹ̀ka tọrọ owó lórí afẹ́fẹ́. Tá a bá dẹ̀ sọ pé a bá ṣe bẹ́ẹ̀, tó bá sì ń pè wá tá àti ìgbé call rẹ, má bínú, omi lè pọ̀jọ́ ká lọ, má bínú, mo fọlọ́ ọba bí o. Ṣùgbọ́n pé ọkàn dédé pè mí, ó pé dédé pè mí pé Kọ́lá Aláwọdé o, ẹ ọ nídìí nọ́mbà ẹnìkan pé kíní, màá bí ọ́ lè pé kí ló fẹ́ fi nọ́mbà yẹn sí. Bàbá, ẹ má bá ń wúre fáwọn èèyàn, ẹ má bá ń súre. Àwọn èèyàn fẹ́ gbọ́ súre yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń gbàgbé yín, wọ́n mọ̀ pé adífálà gidi ni yín, torí pé èmi gan ti gbé yín yẹ̀wò bàbá. Mo rí wípé ẹ bá ló wo ọ̀tẹ̀rù lọ̀rọ̀ yín, ìtí ọkàn fi tanná lásán ló mú lọ́wọ́. Bàbá, níbo lẹ ti rí agbára yìí?
Àjogúnbá ni. Mo ń sọ fún yín pé Ifá tẹ́ ń wò wájú mi, èmi ní ìran kẹta tí à ń dà á. Bó ṣe wà yìí, ní tó bá ti gbé jáde, tá a bá tọ̀ díẹ̀ lọ òkun, tá a tọ̀ díẹ̀ lọ ọ̀sà, bẹ́ẹ̀ náà ni ó rí. Kò sì ní fòlòlò fọhùn. Èyí tó bá ti wí làáhàn mi bàtà dúró tù fẹ̀, bẹ́ẹ̀ náà ni ó rí.
Bẹ́ẹ̀ náà ni ó rí.
Bẹ́ẹ̀ náà ni ó rí. A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lọ́nà odò, á dáa fún yín o.
Àṣẹ.
Àṣẹ kankan kan báyìí níbẹ̀ lẹ́nu fá, àṣẹ wàràwàrà báyìí níbẹ̀ lẹ́nu ìgbín, kóṣẹ kóṣẹ ntì lákọ̀ọ́ṣẹ. Á dáa fún yín o.
Àṣẹ.
Awuyáre kì í wí tiẹ̀ kó mọ̀ṣẹ́.
Àṣẹ.
Ètò awí fún yín á dáa fún yín.
Àṣẹ.
Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà orogoda yóò nílùú fún yín jó.
Àṣẹ.
Ògún lákàyọ̀ ọ̀ṣunmọlẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làsọ lè fi mọ̀kímọ̀ bóra ó lé kángun kángun ọ̀nà ọ̀run ìyẹn kan bí ọgbẹ́ Ó kodò tí rú wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ kò ní bá yín jà nílé lóko lọ́nà odò, lójú ayé lójú oorun. Oko Ògún láka yóò ní bá yín jà, ẹ ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo òkè ìṣòro káàkú yóò di pẹ̀tẹ́lẹ̀. Ifá ló ní kí n wí bẹ́ẹ̀, àwíṣẹ báyìí ní tifá, àfọ̀ṣẹ tọ̀rúnmìlà. Ìta wílé ní aríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀, ọkàn yín á balẹ̀, ẹ̀rí jẹ ẹ̀rí mu, ẹ̀rí náà rí lò, orogodo ayé ò ní lù fún ijó, ìka kàá tán ayé ò ní kíbọ̀ yín nídìí. Ẹ jẹ́ á jọ gbé ìṣẹ̀ṣe yìí, ẹ jẹ́ á jọ gbé lárugẹ, ẹ jẹ́ á jọ gbé lárugẹ, kó bàa lè ṣe kínni, kó bàa lè tùbà, kó bàa lè tùṣẹ tó.
Ọkọ́láwọlé Aláwọdé ló kọ tèmi òun páǹkúrò èlùbọ́ tí ń ṣe ní ojú gbọ̀nràn inú orí epo ajó tìkara tìkara ìdí mọ́bìnrin ṣàfojúdi. Sẹ́yìn náà ti rí báyìí, ẹ ti rí pé àwa la làṣà wa o, àwa la làṣà wa, àṣà Yorùbá èèmà gbọ́dọ̀ parun, àwa la làṣà wa. Ṣé wọ́n ló làṣà rẹ o, ṣé wọ́n ló làṣà wa, àṣà Yorùbá èèmà gbọ́dọ̀ parẹ́, àwa la làṣà wa. Ẹ má jà sọ àṣà ìbílẹ̀ Yorùbá wa nù, torí tẹ bá rí tí èèyàn bá múra, ẹ wo bí bàbá ṣe múra, wọ́n jẹ́ ká mọ̀ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá pọ́nbélé ni bàbá, ó gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Èyí sì túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀. Àwọn èèyàn ń pè mí lóríṣiríṣi, wọ́n ń pè mí káàkiri gbogbo, wọ́n ń pè mí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń pè mí lábá, wọ́n ń pè mí lọ́nìṣà, wọ́n ń pè mí lóko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí, ṣùgbọ́n kíní kan mo fẹ́ sọ fún gbogbo wa o, oògùn kọ́ lákọ̀ọ́kọ́ o, torí oògùn lọ lọ́jọ́ kan pọ̀jù, orí ẹni orí Ọlọ́run Elédùmarè lọ lọ́jọ́ gbogbo. Ká kọ́kọ́ rúbọ, ká kọ́kọ́ yẹfá wò, ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín pé kí ni nǹkan tí ń ṣẹlẹ̀. Òun nìkan ló lè tọ́ wa sọ́nà, á tọ́ wa sọ́nà, òye ọ̀wà yé wa dáadáa. Ẹ wo, yóò mọ dùn fún wa, yóò mọ korò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláwọdé ló kọ tèmi o, níkànnì Yorùbá Dùn Online TV mo ti mú ètò yìí wá sí ojú ìwòran yín. Ẹ ṣé o, ẹ ṣé o. 08030856986 nọ́mbà mi, 08030856986 ní nọ́mbà mi. Bàbá, ẹ má bá ń sọ fún gbogbo àwọn èèyàn wípé ká má gbàgbé àṣà ilẹ̀ Yorùbá.
A fi àsìkò yìí sọ fún mi pé ẹ má gbàgbé ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, Ọ̀rúnmìlà gbè wá o.
Àṣẹ.
Ifá ní orí tóun bá wẹ̀ tí ò bá mọ́, oníkú nìkan ló lè wẹ̀.
Ẹ tó ọ̀rọ̀ yẹn sọ bàbá.
Ifá ẹlẹ́rìí ìpín àtórí ẹni ìsùn sí, ó ní orí tóun bá wẹ̀ tí ò bá mọ́, ó ní ikú nìkan ni ó wẹ̀ fẹ́nitọ̀, ikú ò ní wẹrí fún wa o.
Àṣẹ. Á mọ̀ dùn mọ́ wa o, kò ní kúrò mọ́ wa o. Ẹ ṣé o.